TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ̀yin èèyàn wa, mo kí yín káàkiri gbogbo àgbáńlá yé mi tẹ́ lórí ọ̀fẹ́ látún ti mọ́ wo ìkànnì Àràbà Tẹlifíṣọ̀n. Lórí ọ̀rọ̀ tó ń lọ náà ni, lórí ọ̀rọ̀ tó ń lọ, kí lọ̀rọ̀ tó ń lọ? Lórí àbúrà àwọn àlàyé kan ó tó ti ń wáyé. Kí ló fà á? Kí ló bí ọ̀rọ̀ yẹn gan? Torí ẹ̀ ẹlòmíì kan ń gbọ́ pé kinní yẹn pé wọ́n ní kán búra, ibo lọ̀rọ̀ yẹn ti wá gan, kí ló fà á, kí ló ṣẹlẹ̀? Torí ẹ̀ ló jẹ́ kí n fẹ́ mú fọ́nrán Mr. Ọlá Mike yìí, mo fẹ́ mú wá fẹ́yìn èèyàn wa pé kẹ́ ẹ lè gbọ́ àwọn àlàyé kíkún kan. Lágbára Ọlọ́run, tó bá dẹ̀ ṣe é ṣe lónìí, tó bá ṣe é ṣe, Mr. Ọlá Mike wọ́n á wà pẹ̀lú wa lórí ètò lónìí. Àwọn àlàyé kan wà tí wọ́n tún nílò láti ṣe fún gbogbo ọmọ Yorùbá kíbi tá à ń lọ gan ní pàtó kó lè yé wa. Mo lórí lágbára Ọlọ́run yóò ṣe é ṣe, lágbára Ọlọ́run á ṣe é ṣe. Ẹ bá Mr. Ọlá Mike pàdé. Ẹ̀yin tẹ̀ tí wọ́n ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé kẹ́ bá wa share ètò yìí, ẹ bá wa share ẹ. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe, ó ṣe kókó. Notification bell ìyẹn atanilólobó aago tó wà wájú ẹ̀ náà, ẹ tẹ̀ sí torí ẹ̀ ní ó mọ̀ ta yín lólobó. Láì wá dé ìnà pẹnu, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ kí n pe Mr. Ọlá Mike wọlé kẹ́ tún gbọ́ àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé kan lẹ́nu wọn. Ó yá o, Mr. Ọlá Mike.
Béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣé ìjà fún òmìnira ọmọ Yorùbá òun ló ń jà, àbí ò ń jàjà fún àwọn kan àbí fún ẹnìkan? Kọ́kọ́ bi ra ẹ̀ léèrè. Bẹ́ẹ̀ ni, kọ́kọ́ bi ra ẹ̀ léèrè náà, ṣé ìjà fún òmìnira ilẹ̀ Yorùbá òun ló ń jà, àbí ò ń ja ìjà oníjà tó o sì mọ̀? Tó bá wá jẹ́ pé ìdàkejì ni, ìjà oníjà ló ń jà tó o mọ̀, mò ń pe àkíyèsí ẹ̀ sí láàárọ̀ yìí kó lè padà. Retrace your step, retrace your steps, go back, check ńbo la ti bẹ̀rẹ̀, ńbo la dé, ńbo la ń lọ. Wá lọ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Kí ni ọ̀rọ̀ tó ń jáde lórí ẹnu oníkálukú wa? Kí là ń sọ? Ńbo la tò sí níbi gbogbo àwọn ọ̀rọ̀ tó yọjú? Bóyá èèyàn kan ṣe nǹkan, àwa ń ṣàgbékalẹ̀ ọ̀rọ̀, àbá ń ṣèdájọ́, àbá ń sọ pé bó ṣe yẹ kó rí nìí, báyìí kọ́ ló ṣe yẹ kó rí. Níbo ni mo tò sí nígbà yẹn? Then lénìí, ṣé ọ̀rọ̀ tí mo sọ ńgbà yẹn, bí mo ṣe ní ó yẹ kó rí, sórí ẹ̀ náà mo ṣì wà? Ṣé mo ṣì ń follow the same policy, the same protocol, àbí mò ń try láti change narrative yẹn báyìí pé ohun tá a ṣe ń jọ́ sí tí mo ló dáa yẹn kò dáa mọ́? Ohun tí mo ní tá a bá ṣàmúlò ẹ̀ ńgbà yẹn pé ó máa dáa, ṣé mo ti ń kúrò lórí ẹ̀ ńsìn pé kò dáa mọ́? Tó bá rí bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí fura sí mi pé mi ò dúró síbi tó yẹ kí n dúró sí. Ìyẹn ò mean pé mi ò ṣòótọ́, ìyẹn ò mean pé mò ń parọ́, àmọ́ ìyẹn fi hàn yí pé mi ò mọ ohun tí mo fẹ́, mi ò mọ ibi tí mò ń lọ, mi ò dẹ̀ ní directive. Ṣọ́rọ̀ mi ń yé wa? Mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kì í ṣèjà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kì í ṣe ọ̀rọ̀ ká máa pick side pé à ẹnìkan ló right, ẹnìkan ló wrong. Mo sì tún ń fi gbogbo ẹnu sọ fún gbogbo yín láàárọ̀ yìí. Mo tún ń fi gbogbo ẹnu sọ, mo ń fi gbogbo ẹnu sọ fún yín láàárọ̀ yìí. Ìwọ tí ò bá ní tanra ẹ jẹ, tó bá mú òótọ́, mo ti sọ fún yín, èmi ò ń ṣe wòlíì, mi ò ń ṣàríran, àmọ́ mo mọ ẹni tó ń gbénú mi. Ìgbà tí mi ò tíì mọ̀ ó yàtọ̀ sí ìgbà tí mo ti mọ̀. Àmọ́ láti ìgbà tí mo ti mọ̀ yìí pé ẹ̀mí kan ń gbénú mi sẹ́ẹ̀, tó bá sọ̀rọ̀ fún mi kí n sọ, tó bá ní kí n ṣe nǹkan kí n ṣe, tí mo dẹ̀ ti ń ṣàkíyèsí ẹ̀, mi ò tíì rí kankan tí ẹ̀mí yẹn ní kí n sọ jáde àbí kí n ṣe tí ò rí bẹ́ẹ̀. Láti bí ọ̀sẹ̀ 2 3 sẹ́yìn, mò ń tẹnu mọ́ nǹkan kan. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ pé àwọn èèyàn tẹ́mi nígbàgbọ́ pé bóyá à ṣé mọ̀ pé mi ń sìn, èmi ò mọ̀ bóyá Ọlọ́run ló ń sọ nǹkan fún mi àbó nǹkan. Èmi ṣáà mọ̀ pé nínú ọkàn mi, nínú ẹ̀mí mi, ẹ̀mí yẹn ń sọ nǹkan fún mi. Á dẹ̀ ní ṣe àbí sọ, màá dẹ̀ sọ jáde. Mo wá padà ń rí i pé à ohun tí ẹ̀mí yẹn ń sọ fún mi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ. Gẹ́gẹ́ bí ibi tí èmi ka Bíbélì tó yé mi dé, tí Ọlọ́run bá fẹ́ fi nǹkan hàn yàn, tó bá rúyàn lójú, á tún máa gbé ẹlẹ́rìí dìde ní gbogbo ọ̀nà láti jẹ́ kó o rí àrídájú pé alóhun lòun wà nídìí kínní ìṣe. Ṣé ohun tí mò ń sọ yé wa? Èmi ń fi gbogbo ẹnu sọ, mo tún ń tún sọ fún yín sẹ́, kí ẹnikẹ́ni kó má jáde wá búra èké pé bóyá òun ti ṣe nǹkan kan àbí òun gbójúlé kí nǹkan àbí ẹni tí ń bá sọ kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Mo fi Ọlọ́run ṣẹ̀rí, ẹnikẹ́ni tó bá jáde ní wákàtí tá a wà yìí, ẹ̀yin ẹ ṣáà jókòó, ẹ máa wòran gbogbo ohun tó bá wù kó sọ. Kódà kó má bu omi, kó má mú ọbẹ̀, kó má lọ sídìí ogun, àní kó jókòó sẹ̀ lásán, kó sọ sórí afẹ́fẹ́. Ẹ̀yin ẹ jókòó kẹ́ ẹ máa wòran, kẹ́ ẹ retí ìdájọ́ Ọlọ́run ọba. Ṣé ẹ rí omi àti ọ̀bẹ tí wọ́n gbé kalẹ̀, symbol ni, òun kọ́ ló fẹ́ ṣe ohunkóhun. Ìdí Ògún táwọn èèyàn lọ is a symbol, òun kọ́ ló fẹ́ ṣe ohunkóhun. Ọlọ́run ọba tó ń rìnrìn àjò ẹ̀, òun ló ṣetán tó fẹ́ yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹni tó bá wá wù lè jáde kó búra èké, kò kàn mí, mi ò bá ẹnikẹ́ni jà lórí ẹ̀. Ẹni tó bá wù lè búra lórí òótọ́, kò kàn mí. Tèmi ni pé ó ṣáà ti ṣe láti mú ẹnu àwọn èèyàn kúrò lára ẹ̀. Ó wá ń parọ́ fún wọn o, ò ń sòótọ́ o, ó kù ẹ̀, ó kù adẹ́dà àṣẹ̀dá tó ṣe ètò yẹn tó gbé kalẹ̀ pé kó rí bẹ́ẹ̀ kí àwọn ọmọ Yorùbá lè rí ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ mi ò yé wa. Wọ́n máa ń kọrin kan, wọ́n ní ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ̀, ẹ̀dẹ̀ lọ̀rọ̀ Olúwa, ọba tí ìlé ni kó tó mú ni. Ọba tó jẹ́ pé ẹni tó bá ń fira ẹ̀ pohun tí ò jẹ́, tó bá ń warùn kì, á tún wá fún ní ẹ̀mí agídí kó lè parun dáadáa bó ṣe ṣe fún Fáráò. Òun lọba tá à ń sọ̀rọ̀ ẹ̀. Tó kẹ́nikẹ́ni má gbèjà Ọlọ́run nínú wa, kẹ́nikẹ́ni má gbèjà Ọlọ́run. Ìdálù sì nìṣẹ̀lú. Adẹ́dàá aṣẹ̀dá mọ̀ọ́mọ̀ kó tó dá wa síbi tó dá wa sí, kó tó fi irú ọpọlọ tó fi jíǹkí àwọn bàbá wa, kó tó fi jíǹkí wọn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan padà dọ́gbọ́n, wọ́n ń ṣe àgbélẹ̀rọ, wọ́n á máa ṣe arúmọjẹ, wọ́n á máa ṣèké. Ṣùgbọ́n ọba tó ṣe àgbékalẹ̀ fúnra rẹ̀, ó ní gbogbo ohun tí wọ́n ń ṣe, tí wọ́n fi ń ṣèké, tí wọ́n fi ń pa ọmọ Yorùbá lára, ó lóun ti bà á jẹ́. Ó lóun ti bà á jẹ́. Ẹ gbọ́ náà, ìwọ tó bá ka Bíbélì àbí tó bá gbọ́ ìtàn Fáráò rí, inú mi tiẹ̀ dùn, àti onígbàgbọ́ wa àti mùsùlùmí wa la mọ ìtàn Fáráò. Àwọn mùsùlùmí a máa pè ní Fìràónà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Gbogbo wa la mọ bí ìtàn Fáráò nínú Bíbélì bó ṣe rí. Àwa tá a sì jẹ́ mùsùlùmí, gbogbo wa la mọ bí ìtàn Fáráò ṣe rí. Gbogbo wa la mọ ìtàn Mósè, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Lélẹ́yìí tí a mọ bí Ọlọ́run ṣe rán níṣẹ́ pé kó lọ gba àwọn ọmọ Ísírẹ́lì là. Ìyẹn kọ́ la fẹ́ sọ o, mi ò fi ọmọ Yorùbá wé ọmọ Ísírẹ́lì, àmọ́ ó jọra wọn. Ẹ̀yin àgbà Yorùbá dẹ̀ ní ohun tó bá jọ òun la fi ń wó òun. Epo ẹ̀pà ló jọ pósí ẹ̀lírí, òun la ṣe fi ń wéra wa. Àti pàápàá jùlọ àwọn ìtàn yìí ó wà lára ohun tán ti fi kó wa jẹ, tán ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Tá a bá máa gbára wa lẹ̀ níwọ̀nba àgbà tó bá ti ṣeé ṣe tó bá bára wọn mu, àwọn ìtàn yìí náà la máa mú wá, tá a máa fi ṣàpẹẹrẹ fáwọn èèyàn wa pé ó yá, wo eléyìí, kó tún wá wò sóhun tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bì, ṣó jọra wọn àbí ò jọra wọn. Àmọ́ torí pé àwa ò lákọọ́lẹ̀, àwa ò push ẹ̀ ká gbé lọ sáwọn ìlú tó kù, ẹ ó ṣeé ṣe kí wọ́n máa sọ fún wa pé ohun tó ṣẹlẹ̀ yẹn ò dáa. Àbọ̀ ohun tí mò ń sọ yé wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àràǹbarà lọ́lọ́run fi jíǹkí wa tó wà lórí ilẹ̀ wa. Tèmi lè sọ fún yín pé ká ní àwọn ìlú aláwọ̀ funfun àbí àwọn Árábù wọ̀nyẹn ló wà, ọ̀pọ̀lọpọ̀ wa la máa kówó jọ lọ́dọọdún pé a fẹ́ lọ síbẹ̀. Wọ́n ní kinní kan wà níbì kan pé tó bá débẹ̀ ó máa ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa kówó jọ pé a fẹ́ lọ síbẹ̀, a fẹ́ lọ wò ó, a fẹ́ rìnrìn àjò lọ́bẹ̀. Eléyìí ṣe rọ́, kì í ṣe rọ́ rárá. Àmọ́ gbogbo ibẹ̀ yẹn kọ́ là ń lọ lénìí. Ṣé nígbà tí Mósè tó ju ọ̀pá ọwọ́ ẹ̀ lẹ̀ tó di ejò, ṣé Fáráò ò ṣe tiẹ̀ ni? Fáráò náà ju tiẹ̀ lẹ̀, ó dejò. Ṣùgbọ́n Ọlọ́run fi àjùlọ hàn Fáráò ni. Wọ́n ní ejò ti Mósè ó gbé ti Fáráò mì. Kí wá ní problem tiẹ̀ pé àwọn kan fake ni wọ́n ń ṣe, àwọn kan ò búra dénú? Ṣé ìwọ lọlọ́run àbáwọn lọlọ́run? Ìwọ ò ṣe fi Ọlọ́run lẹ̀ kó ṣe onídàájọ́?
Ìwọ ò ṣe fi Ọlọ́run lẹ̀ kó fi àjùlọ kó fi hàn wọ́n pé ó dáa, ìbúra èké ló rò pé ó bú, àmọ́ mo ti bẹ́ẹ̀ mú lọlé àṣẹ, bó ṣe sọ yẹn náà ni ó ṣe rí. Ohun tí mò ń sọ yé wa. Mo sì ti sọ, mo ní kò di dandan kó lọ búra, wọn ò fi tipá mú ẹnikẹ́ni. Ẹ má wàá jẹ́ ká sọ eléyìí di ohun tí a ó gbé tá a máa fi ṣe topic, tá a wà máa condemn ohun tán ṣe. Fún ìwọ tó jẹ́ Kristẹni, ìwọ tó jẹ́ Mùsùlùmí, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ètò mi, mo ní kó o darapọ̀ mọ́ ìrìn àjò yìí, darapọ̀ mọ́ movement yìí, nítorí pé kí ni wọ́n ní wọ́n ń kígbe gbé gbé gbé, wọ́n ní tó o bá bá wọn gbé, wọ́n gbé sẹ́ǹkùlé ẹ̀. Tán bá ń kígbe gbé gbé gbé, tó o bá bá wọn gbé, ẹ̀ǹkùlé ẹ̀ náà máa gbé sí. Níwọ̀nba àgbà tí wọn náà bá mọ̀ pé o fẹ́ contribute, o fẹ́ make sure pé wọ́n step on your toe, wọ́n step on your right nínú ìrìn àjò yìí, o ní láti wá ọ̀nà tó máa darapọ̀ mọ́ wọn so that ibi tó bá ti yẹ kó o sọ̀rọ̀ lórí ohun tó nígbàgbọ́ lé lórí, ìwọ náà lè sọ̀rọ̀ láti rí i pé wọn ò tójú ayé ẹ̀ yẹn ẹlẹ́bọ. Bó ṣe rí nìyẹn. O ò lè jókòó síta, kó jókòó sẹ́yìn gànà, kó wá máa condemn ohun tó ń ṣe, kó lóhun tó ń ṣe ò dáa. O ò lè jókòó kó káwọ́ gbéra, kó má ṣe nǹkan kan, kó wá láwọn tó ń gbé ìgbésẹ̀, tó ń gbìyànjú láti ṣe nǹkan, pé ohun tó ń ṣe kó ní kò dáa. It's not done anywhere. Criticism ni wọ́n ń pè, and that's a negative criticism and it's a very bad thing. If you want, gbogbo wa tá à ń agitate, tá à ń pariwo, tá à ń bú àwọn olóṣèlú, tá à ń bú àwọn ọba yìí, à ń criticize àwọn ọba yẹn ni. But most of the time tá à ń criticize wọn, a ní point. But àwa jókòó síta, not doing anything, just criticizing. We are taking steps to correct the wrongs, eh? To correct, to make normal all the abnormalities tí wọ́n ń ṣe. Kò dé a dẹ̀ ti mọ̀ pé kò sí ọ̀nà tá a lè fi correct ẹ̀. Kò sí ohun tá a lè ṣe ju pé ká gba ilẹ̀ olómìnira Yorùbá lọ. Òun la ṣe tẹnumọ́, la ṣe jókòó sí díẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo mọ̀ yín pé lẹ́yìn pé bóyá tí nǹkan bá rú mi lójú, kí n ṣèwádìí, kí n béèrè, mo mọ̀ pé mi ò ní kùn sínú kùn síta ẹnikẹ́ni. Kò sí ẹnikẹ́ni tó ń bí mi nínú nínú ìrìn àjò yìí. Àmọ́ ti tèmi ni pé ẹni tó bá yawọ́, tó bá nawọ́ ọ̀fẹ́ pé kí n súnmọ́ òun, máa súnmọ́. Ẹni tó bá díẹ̀ díwọ́ pé kán má súnmọ́ òun, kò gbogbo wa lè jọ rìnrìn. Kò di dandan ká kí gbogbo wa máa fẹ̀yìn síra wa. Èmi sì kórìíra ẹni tó bá ní ìgbéraga, ẹni tó bá ní ìgbéraga, tó bá ń ṣègbéraga. À máa sọ̀rọ̀ ẹ̀, máa sọ fún yàn pé ó ní ìgbéraga, ó di dandan. Bí bá sì rẹni tó ń ṣàgbélẹ̀rọ nǹkan, tó ń parọ́, máa sọ̀rọ̀ ẹ̀, máa sọ fún yàn pé nǹkan tẹ́ni ń ṣe tí mi bá rẹ́rìí, irọ́ ló ń pa, máa sọ. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ kó yé gbogbo wa ni pé kò sí nǹkan tán bá ní mo sọ lẹ́yìn ẹ̀ tí n bá déwájú ẹ̀ tí mi ní lè sọ, nítorí pé ìgbà tá a bá sọ, ìwọ náà rí i pé mi ò fi ṣẹ̀tánú, mi ò fi bínú ẹ. Yálà mò ń wádìí nǹkan ni, àbí ó hùwà tó jọ mọ́ wà gbéraga, mo dẹ̀ sọ pé ẹni ní gbéraga, ìyẹn ò ń ṣe ebú, kì í ṣàbùkù. Mo sọ bí mo ṣe rí ni. Òun ló fà á tó jẹ́ pé bọ́n bá ní wá búra níbikíbi, ẹ̀rù ò lè bà mí, ominú ò lè kọ mí, nítorí pé ohunkóhun tí n bá sọ, mo sọ nítorí àtúnṣe ni. Wọ́n nítorí kó dìbà lè gbọ́rọ̀ la ṣe máa ń sọ lójú ọmọ ẹ̀. Torí kó dìbà lè gbọ́rọ̀ la ṣe máa ń sọ lójú ọmọ ẹ̀. Àwọn ọ̀rọ̀ míì dẹ̀ wà tó jẹ́ pé kò ṣeé sọ lórí afẹ́fẹ́. Á dàbí ìgbà tó jẹ́ pé o mọ̀ọ́mọ̀ o fẹ́ kó bẹ́ẹ̀ nìyẹn, àbó fẹ́ bà tẹnìyẹn jẹ́ ni. Wàá wá lọ sọ fún ẹni tí ó lè sọ fún. Torí gbà míì tó bá gbọ́rọ̀ lọ bọ́ lọ́rọ̀ pé kó o sọ fún, tí ò bá farabalẹ̀, ìjà ni ó padà dà. Pàápàá jùlọ tó bá tiẹ̀ jẹ́ tẹ́ kí n jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ìjà ló máa dà. Àmọ́ tó bá rẹ́ni tán jọ ń sọ̀rọ̀, tó bá sọ, ò ń sọ fún wọn. Tó bá ti sọ ní sọ àbùkù àbí sọ ọjà, ò ń sọ fún wọn pé kán lè wádìí àbí kán lè sọ fún ni pé ó ṣe wá rí báyìí, ìdí tó fi ṣe nìyẹn. Tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀ tán, bá wá ní à wá búra pé o ò ro bí àbó níwọ̀nba àgbà tí ì ṣe pé gbà tó ṣe nǹkan yẹn, ibi ló ń rò sẹ́ni yẹn, ọkàn ẹ mọ́. Ìyẹn ò ní nínú pé kó lọ máa bẹ̀rù pé o ò lè ṣe nǹkan tán ni kó wá ṣe, torí ò tí ì jayò pa, o ò rókú sẹ́ni yẹn náà, Ò dẹ̀ sọ pé kí nǹkan tó gbé dání tó ń ṣe pé kó bàjẹ́. Àmọ́ mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń wò wá, tẹ́ ń tẹ́tí sí wa. Ohun tó ń pè ní ìròyìn, ohun tí wọ́n ń pè ní motivation, ohun tó ń pè ní speaker, ohun tó ń pè ní blogger, ohun tó ń pè ní activist, tí ẹnu wa bá dùn, tá a bá ń sọ̀rọ̀, tá à ń jáde, tá à ń ṣe kankan kan, ẹ máa gbìyànjú kẹ́ máa farabalẹ̀ gbọ́ wa, kẹ́ máa gbé ọ̀rọ̀ wa yẹ̀wò, ẹ gbé sórí scale. Ẹ̀yin náà, èyí tó bá yẹ kẹ́ ẹ ṣe research, ẹ research. Èyí tó bá yẹ kẹ́ ẹ lọ́dọ̀ àwọn àgbàlagbà lọ béèrè, ẹ padà sílé. Kò sẹ́ni tí ò lágbà ń lẹ́nu wa. Bó ṣe wù kágbà yẹn kéré mọ́, àgbà náà ni wọ́n. Ẹ béèrè béèrè pé, "Ah, bàbá, ìyá, kíní ìrú mi lójú, ẹ gbọ́, kí lẹ rí sí i?" Ṣe rí ọgbọ́n, wisdom, ó wà lọ́wọ́ àwọn àgbàlagbà wa. Àwọn àgbàlagbà tó rí wọ́n sì pé dáadáa, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n lè má jọba, wọ́n lè má jẹ́ ìjòyè, torí tá a bá tiẹ̀ wolẹ̀ tó mọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ torí wọ́n pé dáadáa, wọ́n ì ṣe ọba tó lórúkọ, wọ́n ì ṣe ìjòyè tó lórúkọ. Ìmí nu wọn lè jẹ́ baálẹ̀, ìmí lè jẹ́ ọba third class. Ẹ dẹ̀ bá ọ̀rọ̀ tó mú ọpọlọ dání torí wọ́n pé, ẹ bá lẹ́nu wọn, ẹ bá ìtọ́nisọ́nà ẹ àti ọ̀rọ̀ ọlọ́gbọ́n tí wọ́n lè fi bá èèyàn sọ̀rọ̀, tí nǹkan ó yé èèyàn, tára èèyàn ó balẹ̀, ẹ bá lẹ́nu wọn. Bẹ́ẹ̀ náà lẹ́ rí ọmọ kékeré míì tó jẹ́ pé tó bá ń ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ ní Yorùbá, tó dẹ̀ ń là yé yín, yóò yé yín ju pé kí ọba míì tẹ́ ń fojú èèyàn ńláńlá wò kó jókòó kó máa ṣàlàyé fún yín. Yóò yé yín jù bẹ́ẹ̀ lọ. Mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá. Don't just sit down and listen to me when I'm talking and say, "Ah, this guy know how to make presentation. Oh, this guy have good analysis. Ah, ó kó fún. Ah, oh, ah, mo like energy ẹ̀ yẹn." No, don't. Yes, it's a good thing kéèyàn ní gbogbo yẹn. Ẹ̀wọ̀n pé mo máa ń sọ fún yín, ara àwọn èèyàn tí mo gbà fún jù, tí mo máa ń like tán bá ń sọ̀rọ̀ ní Fẹ́mi Fani Káyọ̀dé wà. Bọ̀ ṣé gbogbo ọ̀rọ̀ tí Fẹ́mi Fani Káyọ̀dé bá sọ ni mo máa ń believe àbí ni mo máa ń kó jẹ? No. Because I've come to understand wípé God gave him the gift. God gave him a gift as a motivational speaker. He's an orator. When Fani Kayode stands and speaks, you will stand and you will listen. O ní pariwo because wàá fẹ́ pick every word. Ẹnu ẹ̀ dùn. But at the end of the day, o ní láti ṣọ́ra ṣe kó lọ examine gbogbo nǹkan tó sọ. O dẹ̀ ní láti ṣọ́ra ṣe fún personality Fẹ́mi Fani Káyọ̀dé fúnra rẹ̀, because ibi tó bá ti máa dáa, ibi tó bá ti favour ẹ̀, ibi tó bá ti máa jẹ, gbogbo wa náà láti rí. The same Fẹ́mi Fani Káyọ̀dé calls himself out pé tóun bá ever ṣe pẹ̀lú APC, ẹjọ́ ẹbí ráyín lérè ń bo ni Fẹ́mi Fani Káyọ̀dé wà lénìí? Inú APC yẹn ló wà lénìí. Yorùbá mi ò yé wa. Eléyìí kò ń ṣe pé ọ̀rọ̀ tó bá ẹnikẹ́ni wí àbí tó fàjà láàrin ẹnikẹ́ni. Gbogbo wa pátápátá tá à ń pera wa ní sọ̀rọ̀sọ̀rọ̀ lọ̀rọ̀ ìbá wí. Gbogbo wa pátápátá tá à ń pera wa ní followers lọ̀rọ̀ ìbá wí. Gbogbo wa pátápátá tá à ń pera wa lọ́mọ Yorùbá òun lájẹrẹ ọ̀rọ̀ ìsímọ́ lórí ló bá wí. Ẹ̀yin èèyàn, ẹ padà sẹ́yìn, ẹ lọ wo ọ̀rọ̀ tí oníkálukú wa ń sọ bọ̀ látẹ̀yìn. Tí nǹkan bá ṣẹlẹ̀, yálà èèyàn kan ṣẹ̀ wọ́n ń bá wí, yálà àríyànjiyàn wáyé níbì kan, yálà nǹkan rújú, ẹ lọ wo nǹkan tá a sọ pé ó yẹ kó ṣẹlẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tó jáde lẹ́nu oníkálukú wa pẹ̀lú situation tá a tún wà yìí náà. Ẹ wo ọ̀rọ̀ tí oníkálukú wa, ẹ wo ohun tá à ń sọ, ẹ wo ìhà tá a kọ sí, ẹ wo ibi tá a tò sí. Ẹ wá máa deduce, kẹ máa deduct fúnra yín pé ṣé ẹni ṣó mọ ohun tó ń ṣe, ṣó mọ ibi tó ń lọ? Ẹ tún wá máa bèèrè yín pé kí ló lè fà á tẹ́ni fi ń ṣe bó ṣe ń ṣe yìí? Ṣe rí gbogbo èèyàn tó wà nínú sọ̀rọ̀sọ̀rọ̀ nínú agitation ìkọ́ni mo mọ̀ o. I don't know everybody, àtọkùnrin àtobìnrin. Kò dẹ́ ń ṣe gbogbo àwọn tí wọ́n ń jáde tán ń ṣe rally ni mo mọ̀. Àwọn tí ń bá mọ̀ ni mo mọ̀. Ẹlòmíì gan wà nínú sọ̀rọ̀sọ̀rọ̀ mi pé wọ́n rí mi bá wọn sọ̀rọ̀ rí, mo dẹ̀ nífẹ̀ẹ́ wọn, mo dẹ̀ ń wo ètò wọn.
Tá a bá máa parọ́ fúnra wa ló kù. Àwọn kan wà, mi ì rí ètò wọn rí, mi ì wò ó rí. Yorùbá mi ò yé wa. Ìyẹn ò ń ṣe pé mo kórìíra wọn, ìyẹn ò ń ṣe pé mi ì fẹ́ràn wọn. Ètò wọn ò tí ì dọ́dọ̀ mi kí n rí kó appeal sí mi kí n wò ó ni. Bí mo dẹ̀ ṣe wà yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó ní ọmọbìnrin kan ńgbà kan tó máa ń jáde, tó máa ń sọ̀rọ̀. Mo máa ń wo ọmọ yẹn. Ìgbà mi ò lè máa ṣe show, kó jẹ́yàn kan ló máa wà ńbẹ̀, kó jẹ́yàn méjì, kó jẹ́yàn mẹ́ta, kó jẹ́ pé èmi ni màá wá wọlé tí màá tún add one kún nọ́mbà yẹn. Kódà ó ti ṣe show ńjọ́ kan rí tó jẹ́ pé èmi nìkan ni mò ń wò ó. Tí arábìnrin yẹn bá ń gbọ́ mi láàárọ̀ yìí, a rán mi sí ẹ, kàn sí mi, Ẹwà tó mi àánú, Ẹwà tó mi àánú, kàn sí mi, a rán mi sí ẹ. Mi ò ní nǹkan kan o, kò sí nǹkan kan tí mo fẹ́ fún ẹ o, bọ̀ kàn sí mi nítorí pé a fi yé mi pé a rán ẹ níṣẹ́, o dẹ̀ gbọ́dọ̀ jẹ́ṣẹ́ yẹn. Ohun tèmi bá wá lè ṣe láti ràn ẹ́ lọ́wọ́ níwọ̀nba kékeré tí Ọlọ́run bá fún mi láǹfààní láti ṣe, Ẹwà tó mi àánú, kàn sí mi. Mo máa fi nọ́mbà mi sórí screen. Ẹ jọ̀ọ́, kẹ́nikẹ́ni má pè mí, torí arábìnrin yẹn ni mo ṣe fẹ́ fi síbẹ̀. Ẹwà tó mi àánú, send message sí mi lórí WhatsApp, màá dẹ̀ kàn sí ẹ padà. Ẹ jọ̀ọ́, kí ẹnikẹ́ni kí wọ́n má pè mí tí n bá fi nọ́mbà yìí síbẹ̀. Títorí arábìnrin yẹn ni mo ṣe fẹ́ fi síbẹ̀, kó lè mọ nọ́mbà WhatsApp tó máa ti pè mí àbí send message sí mi ni. Mi ò fi nọ́mbà yẹn síbẹ̀ pé kẹ́nikẹ́ni pé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé wọn pé mo ti sọ fún wa, mò ń lọ síbi iṣẹ́ ọrọ̀ ajé tèmi. So arábìnrin tàbí kíní ìyáàfin Ẹwà tómi àánú, ẹ rí nọ́mbà tó ń lọ lórí screen yẹn. Ẹ jọ̀ọ́, títorí tiyín ni mo ṣe fi síbẹ̀. Tẹ́ bá lè send message sí mi, ẹ mo ní nǹkan tí mo fẹ́ bá yín sọ nípa lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni, lórí ohun tí gbogbo wa jọ ń ṣe tá a jọ ń sọ̀rọ̀ yìí ni. Ẹ mo rí i pé mi ò ń sábà rí yín kẹ́ máa sọ̀rọ̀ wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Ó ní ohun tí Ọlọ́run fi sí yín nínú, ó ní ohun tí Ọlọ́run ní kẹ́ ẹ ṣe. Ẹ dẹ̀ máa ṣe láṣẹ Èdùmàrè, ẹ máa ṣe láṣeyè àṣeyege, ọmọ aráyé ò dẹ̀ ní dí yín lọ́wọ́ ń díẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. A ti débi pé a nílò láti máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ fúnra. Mi ò ń ṣe wòlíì, mo ti sọ fún yín, mi ò ń ṣàfáà, mi ò dẹ̀ kí ń ṣe pásítọ̀. Àmọ́ tẹ́mi mi bá sọ nǹkan fún mi pé kí n ṣe, tí n bá ṣe àbí tí n bá sọ, mo ti ṣàkíyèsí, a máa rí bẹ́ẹ̀. Ẹ̀ ó ti pẹ́ tí ẹ̀mí mi ti fi ọ̀rọ̀ arábìnrin yẹn hàn mí. Kódà mo ti gbìyànjú àti kàn sí wọn rí, wọn dáhùn. So fún ìgbà ìkẹyìn, ẹni tó bá mọ̀ wọ́n àbí ẹni tó bá rí wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn ní nọ́mbà WhatsApp pé mo ní kán send message sí mi pé àwọn làwọn ń jẹ́ bẹ́ẹ̀, tàbí kán pè mí lórí nọ́mbà yìí. Ìwọ̀nba agbára, mi ò lágbára kankan o, ìwọ̀nba ohun tí mo bá lè ṣe láti ràn wọ́n lọ́wọ́. À ń kò di dandan kán lọ darapọ̀ mọ́ group kankan àbí association kan. She can be on her own the way she has been. Àfiyé mi pé òun náà nípa tó máa kó, bó ṣe wù kó kéré mọ́, nítorí pé kò kàn déédéé jáde. Òun gan lè má mọ̀, kò déédéé jáde, kò déédéé jáde. Òun náà nípa tó máa kó, ó nípa tiẹ̀. Ohun tí gbogbo wa tá wà fúnra wa fún ni, ohun tó yẹ ká máa ṣe fúnra wa òun leléyìí. Kì í ṣèjà, kì í ṣe èmi jù ẹ lọ, ìwọ ò tó mi. Mi ò fi ẹ̀sùn kan ẹnikẹ́ni o, mi ò dẹ̀ pé ẹnikẹ́ni lórúkọ o. Àmọ́ ẹni tó bá wá gbọ́ ohun tí mo sọ yìí, tó bá ní mo bá òun wí àbí mo bú òun, tọ̀ lọ yẹṣẹ́ ọwọ́ rẹ̀ wò. Ó ti rí i pé ohun tí mo sọ yẹn òun ṣe ló jẹ́ kó rò pé ìwọ ni mò ń bá wí. Tó o bá máa ṣerú ẹ̀, o ò ní rò síra ẹ̀ pé ìwọ náà ń bá wí. Ó jẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Mo ti sọ fún wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágàn, afẹ́fẹ́ ló máa ń gbé lọ. So ẹ jọ̀ọ́, ará ìyáàfin Ẹwàtómi Àánú, arábìnrin Ẹwàtómi Àánú, èyí tí ẹ bá ń jẹ́ ń bẹ̀, ẹ nọ́mbà tó ń lọ yìí, 770-347-9863. Ẹ pè mí látòrí WhatsApp sórí ẹ̀, tàbí kẹ́ ẹ send text sí mi lórí WhatsApp sórí ẹ̀, ẹ máa dẹ̀ máa kàn sí yín padà. Ọlọ́run ọba Elédùà tó dá gbogbo wa á ràn gbogbo wa lọ́wọ́. Èdùmàrè á rán aláàánú sí gbogbo wa. Olóore wa Ọlọ́run Ọba kò ní jẹ́ kó rìn kọjá wa. Ibi tá a bá dúró sí, Ọlọ́run á jẹ́ kí olóore wa kó wá wa rí níbẹ̀. Ọlọ́run Ọba tó ní ọjọ́ òní á wá bá mi wà pẹ̀lú gbogbo yín o. Ohun tí ẹ̀ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùà ní ti dáadáa, ní ti rere, Ọlọ́run Ọba tó ṣẹ̀dá mi, tó ṣẹ̀dá ẹ̀yin náà, á bá mi ṣe fún yín o, ní ti dáadáa ni o, ní ti dáadáa ni o. Torí ká máa là á, ká máa yan. Àwọn àgbà ní àsọ̀rọ̀ yanràn òun ló pe léǹpé ṣáájú. Ó yẹ ká máa yan gbogbo ohun tẹ́ ń rò ní ti dáadáa síra yín, sí ọmọlàkejì yín. Ọlọ́run Ọba mi á bá mi mú àdúrà yín lórí ẹ̀, á mú wọlé àṣẹ lọ. Àtèmi náà o. Mo tún fi gbogbo ẹnu sọ lẹ́ẹ̀kan sí, kó rí fún mi gẹ́gẹ́ bí èrò mi sí gbogbo yín. Mo sọ lánàá, mo ní yóò jẹ́ ọjọ́ kan nígbà tí ilẹ̀ Yorùbá bá tùbà tó túṣẹ tán, gbogbo wa tá à ń rìnrìn àjò yìí, tá à ń sọ̀rọ̀ àti tá à ń wòran, nínú èpè, nínú àdúà, àwọn èèyàn ó máa fi ránṣẹ́ sí wa. Ìwọ ni kó wá rò dáadáa ń bí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ibi tí ìwọ bá fẹ́ tò sí ń bẹ̀. Ṣé mọ̀ pé àwọn kan ṣe é lánàá, à ń dárúkọ wọn lénìí, èyí tó jẹ́ tépè tọ́ sínú wọn, a fi ń ránṣẹ́ sí wọn, èyí tàdúrà tọ́ sí nínú wọn, a fi ń ránṣẹ́ sí wọn. Bẹ́ẹ̀ náà ni tiwa ó ṣe rí tó bá dọjọ́ iwájú. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri, tẹ́ ń gbọ́rọ̀ wa, tẹ́ ń gbọ́ ohun tá à ń ṣe, tá à ń sọ, tẹ́ sì ń wo ohun tá à ń ṣe, ẹ máa gbé information, ẹ máa jókòó, ẹ process ẹ̀. Èyí tó bá yẹ kẹ́ ẹ ṣèwádìí, ẹ ṣèwádìí ẹ̀ kẹ́ tó máa dá sọ̀rọ̀. Ibi tí ò bá ti yẹ kéèyàn sọ̀rọ̀, ẹ dákẹ́, ẹ má sọ̀rọ̀. Ibi tó bá sì yẹ kéèyàn ti sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n bẹ́ẹ̀. Èyí tí ò bá yé èèyàn, tó bá ṣeé ṣe kéèyàn má dá sí, kéèyàn dákẹ́, kéèyàn má dá sí títí dìgbà téèyàn ó mọ ibi tó yẹ kéèyàn gbà ń bẹ̀. Wọ́n ti ní ilẹ̀ tí ò bá ti tojú èèyàn sú, òkùnkùn ẹ̀ á máa ṣòro rìn. Ilẹ̀ tí ò bá tojú ẹni sú, òkùnkùn ẹ̀ á máa ṣòro rìn. Bẹ́ẹ̀ ni, bí àlejò bá sì ti ń fi sàárè àfọ́jú tó fi ń han onílé, ó ti lọ́wọ́ onílé kan nù ni. Wọ́n ti sọ fún ni pé bàbá afọ́jú la sin síbẹ̀ hùn. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, bó ló ṣe mọ̀? So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá láàárọ̀ yìí wípé ẹ jẹ́ á ṣọ́ra ṣe pẹ̀lú ohun tá à ń gbọ́ àti ohun tá à ń ṣe. Ṣe rí gbogbo ohun tó ń sọ, gbogbo èpè tó ń ṣẹ́ sínú afẹ́fẹ́ yẹn, mo bẹ̀ wá, mo rọ̀ wá, kó lórí dorí ẹ̀ mú ni o. Ìwọ tó bá mọ̀ di ọ̀rọ̀, ìwọ tó bá ní irọ́ náà ń pa, kò lè ṣe nǹkan kan tọ̀, mo bẹ̀ ẹ́, mo rọ̀ ẹ́ o, kó lórí dorí ẹ̀ mú o. Àtèyí tán fomi àtọ̀bẹ ṣe, àtèyí tán ṣe ń dé ògún, má fi kankan ṣeré ń bẹ̀. Àtèyí tí èèyàn jókòó sórí afẹ́fẹ́ tó ń sọ, tó nìkan dá jókòó, bí mo ṣe jókòó nù yàrá mi nínú stúdíò yìí tí mò ń sọ pé kó rí fún mi bí mo ṣe fẹ́ kó rí fún yín, gbogbo ẹ̀ ló ń ṣe o lọ́wọ́ tá a wà yìí. Àṣẹ ó wà nínú afẹ́fẹ́ tó ń fẹ́ sí wa ní báyìí báyìí. Ibikíbi tó wù kó wà lágbàáyé sẹ̀, ọba tó ṣẹ̀dá gbogbo wa, tó ṣe tán, tó fẹ́ gba ọmọ Yorùbá kúrò nínú làásìgbò, òun ló ṣe bẹ́ẹ̀ pé kó rí bẹ́ẹ̀. Mo sì bẹ̀ Ọlọ́run, ọṣẹ ló ní kó ṣẹ mọ́ gbogbo ẹnikẹ́ni tá a bí, tá a fọṣẹ wẹ̀, ọṣẹ ló ní kó máa ṣẹ mọ́ wọn lára wọ́n bá ti ń sọ. Bẹ́ẹ̀ ni omi tí ẹnikẹ́ni nínú wa tí a ò lè ṣe ká má mu mi, ọlá pé àwa lè ṣe ká má mu mi, tó jẹ́ pé ọmọ aráyé kò síbi tá a wà, á máa wá omi kiri ni, a nílò omi. Ẹ̀rí wọn lè tẹ ìlú kankan dó láì ṣe pé wọ́n ti rí pasẹ̀ omi pé omi wà nítòsí. Fún ìdí èyí, níwọ̀nba àgbà tí oníkálukú wa tá a bá ti ń mu omi lójoojúmọ́, gbogbo ohun tí oníkálukú bá ń sọ tó ń sọ sínú afẹ́fẹ́, ó ti dàṣẹ o. Kànkàn ẹ̀rí tán bá bí ọmọ nílẹ̀ Yorùbá, wọ́n á ní kán lọ mọ́ṣẹ, kán mú kànkàn wá, kán fi wọ́n, kán fi wẹ̀ ẹ́. Nítorí kíni? Wọ́n fẹ́ fọ gbogbo ìdọ̀tí tó wà lára ẹ̀ tí wọ́n bímọ, wọ́n fẹ́ fọ̀ kúrò. Kànkàn ló ní kó máa kan oníkálukú lára bọ́n ṣe ń sọ yẹn. Kànkàn òun ló ní kó máa kan oníkálukú lára, kó má yẹ̀, kó má ṣe. Èyí ò ṣoògùn, kì í ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run ni. Bó ṣe máa rí nìyẹn. Àṣẹ gbogbo ẹni tó rò pé ẹ̀dà ìpè lòún ṣẹ́, wọ́n tanra wọn ni o.
Ojúlówó èpè gidi òun ni wọ́n ṣẹ́, àyàfi kó yá jẹ́ pé wọn ò ṣe ohun tán sọ pé àwọn ò ṣe yẹn. Bémi ṣe wà, èmi ò lẹ́nì kankan tí mò ń bínú sí, tí mò ń bá jà o. Pàápàá jùlọ nínú gbogbo àwọn tó mo rí tí wọ́n búra yẹn. Ẹni tó bá tún wá lẹ́rìí pé àlóhun tí mo ní lágbájá ṣe àbóhun tí lágbájá ń ṣe níṣẹ́, ẹ má bò wọ́n láṣìírí mọ́, torí àwọn gan ti bá a dójú wípé tẹ bá mọ ohunkóhun tó jẹ́ àṣírí táwọn ṣe pamọ́ tí ò dáa pé kẹ́ ẹ gbé jáde. Ẹni tó lè jáde tó lè búra, tó bá búra èké tí wọ́n dẹ̀ lẹ́rìí lọ́wọ́ pé ohun tó búra lé lórí pé òun ò ṣe yẹn ó ti ṣe, gbẹ́rìí yẹn jáde kó jẹ́ kí gbogbo ayé rí. Ara nǹkan tó ń tán ṣe yẹn wà fún náà nìyẹn. Gbogbo ẹ̀ máa ranra wọn lọ́wọ́ ni. Gbogbo ẹ̀ máa ranra wọn lọ́wọ́ ni. Nǹkan kan ló máa ti nǹkan kan tó fi máa bí nǹkan kan jáde. Ṣebí nǹkan kan ló tì wá débi pé ọ̀rọ̀ débi pé wọ́n ń ṣe ohun tó ń ṣe yìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹnìkan kan ò rí gbogbo yẹn rò tẹ́lẹ̀, ṣùgbọ́n orí eléyìí kọ́ la máa jókòó sí. A máa tẹ̀síwájú ni. A máa tẹ̀síwájú ni. Àmọ́ mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá. Ẹ má lọ jókòó máa tẹ́tí sí ẹnikẹ́ni láti máa pòkọ ìbànújẹ́ fún yín pé bóyá ohun tó ń ṣe ò dáa. Gbogbo ẹnu ni mo tún fi ń sọ fún yín, àgbékalẹ̀ Ọlọ́run Ọba Elédùmarè fúnra rẹ̀ ni. Now, ẹni tí ó ṣe àbí bí wọ́n ṣe ṣe lèmi ò mọ̀. Àmọ́ níwọ̀n àgbà tí àwọn tẹ́nìkan ti bẹ̀rẹ̀ ẹ̀ yẹn, èmi ò tiẹ̀ mọ̀ gbọ́n tí pé èèyàn kan náà ti ń sọ nǹkan kan wọ́n ti ń ṣe. Ojú ẹlẹ́dàá mi rí mi tí n bá fi parọ́. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ wà lára olólùfẹ́ mi, ẹ̀ ń tẹ̀lé mi, ẹ mọ̀ pé láti bí ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn, ohun tí mò ń tì bọ̀nà tí mò ń pariwo nìyẹn. À ń lórí nǹkan tí mo ti ń gbọ́ gan báyìí báyìí lórí ìwádìí mi, mò ń gbọ́ gan pé ní gbogbo ìgbà tá à ń pariwo tá à ń sọ̀rọ̀ yẹn, làwọn tó ń sọ pé àwọn ríran gan ti ń sọ pé báyìí báyìí ló kù tí wọ́n ní láti ṣe. Mò ń gbọ́ pé ọ̀nà àáfàá tó sọ bẹ́ẹ̀ gan pé ó dàbí pé ibi tí ọ̀rọ̀ dé tó kàn nìyẹn. Èmi ò mọ gbogbo àwọn ìrí o, mi ò bá wọn sọ̀rọ̀ o. Àmọ́ ohun tí èmi rí, tí ẹ̀mí mi sọ fún mi lèmi ń sọ fún mi ní gbogbo ìgbà yẹn. Ìgbà tí mo wá ń gbọ́ ọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n ń sọ yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ fún èmi ni pé èmi kọ́ ni mò ń rò lọ́kàn mi, àfirán mi ni. Mo lè má jẹ́ wòlíì, mo lè má jẹ́ aríran. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa ń wo ọkàn èèyàn ńgbà míì. Tó bá wá rí i pé à eléyìí ò ní ṣàmúlùmọ́là, kò ní yọ kúrò ńbẹ̀, kò ní fi kún, ó lè fiṣẹ́ rán ẹ. Ìyẹn ò mean pé wọ́n ló mọ́ jù, kò mean pé wọ́n ló lóòótọ́ jù, kì í dẹ̀ ṣe pé o bá Ọlọ́run rìn jù rárá. Rárá, ó wo àníyàn ọkàn ẹni, ó rínú ọkàn ẹni pé ó dáa, eléyìí nǹkan tó ń ṣe yìí tó fẹ́ dàrú yìí, kò fẹ́ kó dàrú. Ó lè jẹ́ pé látẹ̀yìnwá gan, ìwọ gan wà lára àwọn tó fẹ́ dàrú, ṣùgbọ́n ọkàn ẹ ti yí padà ń sìn, ò fẹ́ kó dàrú mọ́. Ọlọ́run lè ti torí ẹ̀ kó wá gbé ẹ dìde pé ó yá, ìwọ ni kó lọ jíṣẹ́ yìí, àbí ìwọ ni kó lọ ṣe kínní. Ẹ má dẹ̀ jẹ́ ká fojú ọmọdé, ọmọ kékeré, ká fi wo ẹnikẹ́ni nídìí ìrìn àjò yìí. Ah, èmi ni mo kọ́ ní gbogbo nǹkan tó mọ̀, èmi ni mo mú wá, àbí èmi ni. Ẹ má jẹ́ àfihàn ṣe ń di ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àmọ́ mò ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, gbogbo bó ṣe wù kó ní kálukú ṣe búra ẹ̀. Kódà béèyàn jókòó lórí ìkànnì ẹ̀ tó ń fẹnu ẹ̀ sọ, ṣèbó ti sọ sínú afẹ́fẹ́, mọ̀ bá tiẹ̀ lọ, má wọrí. Ọba tó ní gbogbo nǹkan, tó dá gbogbo nǹkan sẹ̀, ó ti gbọ́. Ṣẹ̀rí tán bá ní ẹnìkan gbólúgbohùn síbì kankan, kò sí nǹkan tó ń jẹ́ olúgbohùn o. Ọlọ́run ọba mi Èdùmàrè ló ń jẹ́ olúgbohùn. Òun nìkan lolúgbohùn tó wà lóde ọ̀run, òun làjà gbohùn. Gbogbo èyí tó kù símbò ni. Àmọ́ Ọlọ́run lè fàṣẹ sínú ohunkóhun tó bá wù láti ṣiṣẹ́. Ohun tí mo fẹ́ jẹ́ kó yé gbogbo wa láàárọ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ ká ṣọ́ra fún gbogbo ohun tá à ń tẹ́tí sí, gbogbo ohun tá à ń gbọ́ káàkiri. Ẹ jẹ́ ká ní ìfarabalẹ̀ béèyàn ṣe ń process information. Ẹ dẹ̀ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká máa pe àkíyèsí àwọn èèyàn tí à ń tẹ̀lé tí wọ́n bá ń sọ ohun tí ò dáa àbí tí wọ́n bá ń ṣe ohun tí ò dáa. Àbí tá a bá rí i pé ohun tó ń ṣe, ohun tó lè máa fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí ni, tó fi kàn èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ẹ máa pè wá sákìyèsí. Ẹ kàn máa pè wá sákìyèsí ní pé àbùkù.
Bóyá kẹ́ ẹ má challenge ẹnìyẹn nígbà tó ń sọ. Tó bá ṣeé ṣe, kẹ́ ẹ pé lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, kẹ́ wá sọ fún pé kó gbé yín kúrò lórí speaker, kẹ́ wá rọra sọ sí létí. Bẹ́ẹ̀ bá dẹ̀ rí bá sọ̀rọ̀, bóyá tó bá parí ètò, ẹ pé ẹ sọ pé ohun tó sọ bẹ́ẹ̀ mi ṣe rí bóyá ṣe, ẹ jọ jókòó, kẹ́ jọ gbé yẹ̀wò. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ń ṣe kò mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ́tí sí tó rò pé ẹ̀ ń fẹ́ràn ohun tó ń sọ, pé ohun tẹ́ ẹ fẹ́ máa gbọ́ lòun ń sọ yẹn, ó lè jẹ́ ẹ̀yin lẹ̀ ń kó bá o, tẹ́ ẹ̀ mọ̀ o. Eléyìí jẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Ó jẹ́ ohun tèmi fẹ́ sọ fún gbogbo wa. Tọ̀, mo ṣe ládùúrà o pé àpamọ́wọ́ owó fún gbogbo wa o, àtàjèrè ọjà fún gbogbo wa o. Ajínigbé wọn ò ní gbé mọ̀lẹ́bí wa o, wọn ò ní gbọ́mọ wa, wọn ò ní gbáya wa o, wọn ò ní gbọ́kọ wa o. Ẹni táburú ó kàn tí ó kàn wá, Ọlọ́run ò ní jẹ́ ó kàn o. Ọlọ́run ò ní jẹ́ káburú kó ṣẹlẹ̀ sọ́ọ̀dẹ̀ ọmọ Yorùbá kankan nínú wa o, láṣẹ Èdùmàrè o. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní kálukú wa ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o, ká má ṣe ju bá a ṣe mọ́ lọ, ká má dẹ̀ fọwọ́, ká má fọ̀rọ̀ wa ṣe pé ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀ǹgọ̀ fà á. Ó jẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí o. Títí dìgbà tá a bá tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọlá Ifágúgù, mò ń dágbére fún yín pé tọ̀, ká ríra láyọ̀ o, ká pàdé láyọ̀ o, láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó.